Ṣaula ṣaula. Jíṣẹ́gá jíṣẹ́.
Ẹ̀lú àbá àyìn ara ẹ̀ka àsán sà, ẹ̀yẹ sà, mo fẹ́ bẹ̀ẹ́ ní ara bẹ̀rẹ̀ lẹ́bẹ̀ẹ́ ṣe o. Inú mọ̀bínú tí Wàsíù Àyìndé kẹ̀ bá ń sọ̀rọ̀ bí bọ́bọ̀ jẹ́ bẹ́ẹ̀ mọ̀bínú sàbàmù Tinubu, Bọ́lá Ahmed tí wọ́n lè o oko president Nàìjíríà kọ́ sì jẹ́ fọ́ kété rẹ̀ náà ẹ gbé bọ́ bàbá bàbá náà, ṣùgbọ́n wọ́n fẹ́ ìtì àtúlù ṣe ìmọ̀bínú ti Wàsíù Àyìndé kẹ̀sọ́kọ́sọ lẹ́nu. Ọmọdé ìmẹ̀kọ́ jẹ́ kí mọ́ra lọ́ àbá ìmọ̀bínú sà ẹ̀ ń kì mọ́ yà kì mọ́ àkẹ́mi bí ẹni bọ́fọ̀ títí mọ́tò lè kì bọ́fọ̀ kì bá tètè bírèkì àdúgbì àdúgbì yìí ni wọ́n ti padà mú nǹkó ṣe, wọ́n ti padà mú nǹkó ṣe. Number one, brake pad ẹ̀ lè ní issue lẹ́nu, ṣùgbọ́n brake pad kò ní issue nì, ó ti affect táyà ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin. A máa change rẹ̀ sà. Ẹ tún máa change pọ́ńtà wájú àti tẹ̀yìn tó o kí gbogbo ẹ̀kọ́ àyè balance. Tó bá ti ṣe gbogbo yẹn sìn, ẹ̀sùn fọ́fọ̀ yẹn lọ fọ́fọ̀ ìtẹ́ bírèkì ó dùgbì ṣé dùgbì, ṣùgbọ́n èyí arúgbó ẹ̀ mọ́sà ẹ̀ tó sàmọ́ nǹkan tó lè ṣe ní sà. Ó dàbọ̀ sà. Ọ̀nà tẹ̀sà sọ́ọ̀rì ọ̀nà tẹ òye mi tó lọ́wọ́ sà, ẹ̀ má mi sà. Olúwa rẹ̀ sọ kó sọ iṣẹ́ lẹ́sà o.